Ẹ kú dédé àsìkò yìí. Ìròyìn yàjóyàjó la mú wá fún yín láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24. Ìjọba àpapọ̀ dá sí họ́wùhọ́wù tó wà láàrin iléeṣẹ́ ìwakùsà nípínlẹ̀ Ọ̀ṣun àtijọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Mínísítà fọ́rọ̀ ohun àlùmọ́ọ́nì nílẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Délé Aláké, ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ tí ó máa tọpinpin bọ́rọ̀ ṣe jẹ́ lórí gbọ́nmi-sí-omi-ò-tó tó wà láàrin ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti iléeṣẹ́ ìwakùsà Ṣẹ̀gilọlá. Wọ́n sísọ lójú ọ̀rọ̀ náà lọ́jọ́rùú nínú àtẹ̀jáde kan eléyìí tí olùrànlọ́wọ́ sí mínísítà lẹ́ka ìròyìn, Ṣẹ́gun Tọ́mọrí, fi léde. Ó sọ wípé mínísítà ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn lẹ́lẹ́kajẹ̀ka tó wà nínú ìgbìmọ̀ náà láti pè fún àsọyépọ̀ ọ̀rọ̀ lórí gbọ́nmi-sí-omi-ò-tó náà. Àwọn ìgbìmọ̀ yìí ni wọ́n gbé kalẹ̀ lórí títì tí wọ́n ti iléeṣẹ́ ìwakùsà náà pa, tí wọ́n fi ẹ̀sùn owó orí àti àwọn ẹ̀sùn míì kàn, àti wípé ìṣọwọ́ṣiṣẹ́ wọn ń ṣe àkóbá fún àwọn agbègbè kan nípínlẹ̀ Ọ̀ṣun. Ìdí ẹ̀ rèé tíjọba fi ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ yìí pẹ̀lú bí iléeṣẹ́ ìwakùsà yìí ṣe di títì pa lọ́gbọ̀njọ́ oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. Ìgbésẹ̀ náà ló tẹ̀lé àṣẹ tí ilé-ẹjọ́ àgbà májísíréètì tìlú Òṣogbo lábẹ́ ìdarí Dr. Ṣẹ́gun Ayílára pa, eléyìí tó pè fún ìgbìmọ̀ náà láti wádìí ohun tó ṣẹlẹ̀ gan-an, tí Aláké sì fún ìgbìmọ̀ yìí ní gbèdéke ọjọ́ 7 láti mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó fa yánpọnyánrin ọ̀hún láàrin ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti iléeṣẹ́ Ṣẹ̀gilọlá. Èyí lópin ìròyìn ní yàjóyàjó wa láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24, ẹ̀ka ìròyìn nípínlẹ̀ Ọ̀ṣun. Ọmọ́wùnmí Abíóyè Bámigbóṣe lóníròyìn. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o.